Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Adé bí mo ṣe ń dé. Adé o, adé o, adé o, adé o, adé o, adé o. Adé o, guys. Guys. Ṣé wà okay? Oh my God. Ọmọ. Tẹ́ bá gbọ́ tired tired. Ah, tired gan. Mi ní wait láti lọ sùn. Guys, ẹ̀yin èèyàn, àyẹ̀ṣẹ̀dé ni. Agbádùn ayé wa bàjẹ́ ski. Àwọn social services gan wọ́n tẹ̀lé wa ṣe birthday yẹn tó gbá ski. Wọ́n tẹ̀lé wa lọ ṣe birthday yẹn ni. Ẹ má gbàgbé pé lémi làwọn social services ń gbé o. Ẹ má believe àwọn wèrè. Ẹ̀yin tẹ́ wà lórí social media, ẹ má believe Lizzy Anjorin àtòmíyalé àti your own risks. Ṣé kò yé ìyá yín sí? Ṣe rí i pé wọn lè sọ̀rọ̀ mọ́ nígbà tán àwọn ọmọ wọn lè sọ̀rọ̀ mọ́ because wọ́n mọ̀ pé irọ́ làwọn gbé dání, ó lè lọ́ọ́ dì mẹ́rù. Ṣé kò yé yín sìn? Those are the days tó máa sọ̀rọ̀ fún yín, tẹ máa sáré máa gbé, ẹ má máa gbé evidence síta. Ó ti yé yín sìn. Ẹ jẹ́ kó look shame. Ṣé tí gbogbo ọ̀tọ̀ ti sọ yẹn, tó bá wá, tó bá time tó bá please yín, tẹ bá gbé evidence jáde, ẹ wá máa gbé gbogbo ọ̀rọ̀ tó ti sọ yẹn, ẹ wá máa gbé sí, ẹ máa gbé sí, ẹ máa gbé sí. Bójọ́ update ní ẹ screenshot yẹ. Ṣé kò yẹ yín sìn? Kọ́kọ́ nǹkan síta ní ẹ screenshot yẹ. Fídíò lọ ṣe ni, ẹ gbé fídíò yẹn. Ẹ má dá wọn lóhùn, ẹ má fún wọn lésì lẹ́sẹ̀kẹsẹ̀ torí wọn ò rí nǹkan kan ṣe mọ́. Ó ti yẹ yín sìn. Ó ti ṣa comment títí títí, kò rí comment ṣàmọ́. Ṣé ti yẹ yín? So ó di dandan kó máa sọ bullshit, kó máa sọ̀rọ̀ òṣì jáde lẹ́nu. Ṣé kò yẹ yín sìn? Ó máa sọ ọ̀rọ̀ tó bá sọ fún yín pé ìyá ẹ̀ kú, sọ má bọ́ síta láti sọ pé ìyá ẹ̀ ò kú. Sọ pé tòótọ́ ni ìyá ẹ̀ kú. Ṣé kò yẹ yín sìn? Tó bá sọ pé wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀, sọ pé tòótọ́ ló gbọmọ lọ́wọ́ ẹ̀. Ìyá láyàtà ló fẹ́ mú ẹ sí yẹn? Ìyá láyàtà ló fẹ́ mú ẹ sí? Ṣé kò yẹ yín sìn? Torí àkókò tí wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, ṣé kò yẹ yín sìn? Ẹ má dá wọn lóhùn torí bàbá alábúlé sọ pé kó gbé fọ́tò wá lákòókò yẹn ni. Ẹ má dá yín wọn lóhùn. Those are the days. Ṣé kò yẹ yín sìn? Those are the days. Ń bọ̀ nà. Those are the days tó máa sọ̀rọ̀ tẹ́ máa sáré máa mú evidence. Ẹ má dá wọn lóhùn, ẹ máa wò wọ́n bí wèrè ni o. Ẹ má bínú, èmi mo ṣe kinní yìí. Ẹ má bínú jàre. Tọ́ bá ní òbí mọ, sọ pé òbí, má dá wọn lóhùn. Ṣé kò yẹ ẹ́ sìn? O ṣáà ní lọ jí ọmọ tí wọn kó máa gbé ọmọ tí wọ́n rìn. Ṣé kò yẹ? Time tó bá ń wùn ẹ́ ni kó wà tọmọ ẹ kẹjọ rìn, kẹjọ ṣe nǹkan tó wùn yìí. Do you understand? Those are the days téèyàn kan máa push around. Those are the gbogbo yẹn ò jẹ́ wá mọ́ lórí social media yìí. Do you understand? Tó bá ní òbí mọ́, má dá wọn lóhùn, má wò wọ́n ràn. Ṣó ti yẹ? Èsì ẹ ìjọ tó bá ti wùn ẹ́, ìwọ àtọmọ ẹ, ẹ jọ rìn lójú títì. Ṣé kò yẹ ń sìn? Ẹ jọ rìn lójú títì. Ọmọ tí social services bá tọ́ tó lọ sí school, tó lọ sí uni, ọmọ táwọn tọ́ kò lọ sí school náà. Ọmọ Lizzy tó tọ́, ṣó lọ school ni? Ọmọ yìí ò lọ school, lọ kọ́ṣẹ́ ni. So tí social service bá gbowó ọmọ lọ́wọ́ ẹ, plus ló jẹ́ sínú gbèsè ayé, ò nídìí láti waste owó lẹ́sìn. Tó máa sọ pé social service gbọmọ ẹ, má dáhùn, ṣáà máa wò wọ́n ràn, sọ pé tóòtọ́ ni, má argue. Ṣé tó ṣe argue yẹn, ó máa ń dùn wọ́n gan, ó máa ń dùn. Má fún wọn lésì, má ṣe nǹkan kan. Ẹ̀yin ò rí pé mi àtàwọn social service lájọ lọ ṣe bẹ́ẹ̀ délé nìní. A jọ lọ sí gbogbo ibi tá a lọ yẹn ni, a jọ lọ sí bẹ́ẹ̀ ni, a jọ lọ sí bowling everywhere, tako gba ọmọ kéékèèké lọ, a jọ lọ ni o. Èmi àti àwọn social service á tún padà wọlé ńsìn.
Wọn kàn níbi tí wọ́n máa sùn sí ni, wọ́n máa sùn sínú sitting room, wọ́n máa sùn sílẹ̀ ńlẹ̀ sitting room báyìí. So that tílẹ̀ bá ti mọ́, wọ́n á lè máa lọ lé wọn. Ah, ó dùn gan, ó dùn, ó jó, ó pẹpẹ, ó pẹpẹ wèrè. Bàbá alábúlé padà lulẹ̀. Mo jẹ́ kó jó wọn, mo jẹ́ kó dùn wọn, mo jẹ́ kó pẹpẹ sinẹ́. Èèyàn tó bá rí wọn, olórí burúkú èèyàn nìkan. Good evening jàre. They make it look as if it's not a big deal. Wàláì, it's not a big, èmi ò kí ẹ o. Wàláì, ta ni mo lè bí ọmọ mi ní nísinsìnyí bí mo ṣe wà yìí, èmi máa lọ do up ẹ̀ fún social services by myself. Máa lọ do up ẹ̀ fún wọn, màá lè máa lọ sí storage mi lójoojúmọ́. Mi ì nídìí láti jí làárọ̀ láti lọ tọ́jú ọmọ. It's not nothing, because ìwọ fún ara ẹ̀ gan tó tọ́jú ọmọ ẹ̀. Ẹ lọ wo báwọn ọmọ wọn ṣe rí, ẹ lọ wo agboolé kọ́lé dowó àwọn ọmọ ẹ, agboolé kọ́lé dowó. Òun lè ti lọ ṣe birthday. Oh my God, òun lè ti lọ ṣe birthday láti agboolé kọ́lé dowó. Ẹ wá wọ̀yàn Lizzy ní bíbá, guys, ẹ wá wọ̀yàn Lizzy bí ó lóyún bí ni o. Ẹ wá wọ̀yàn ẹ wèrè, ẹ wọ̀yàn ẹ, ẹ bá wa wọ̀yàn ẹ ní bíbá. Ẹ rí i pé ọyàn yẹn kò sí nǹkan kan láyà wèrè bọ̀. Ẹ wá wọ̀yàn ẹ zìn, ó lóyún ni o, kò sí nǹkan kan láyà ẹ o. Ẹ wọ̀yàn ẹ, mi ní zoom ẹ o. Ẹ ti rí, ẹ wọ̀yàn ẹ, kò sọ́yàn kankan láyà ẹ o. Ẹni tó tún lóyún, ṣé àmọ́ pé tó bá lóyún, ọyàn ẹ máa tóbi gan. Olóòfò aláyé bàjẹ́, kò ṣe pé kò sí nǹkan kan láyè. Òun náà fẹ́ ṣe bí Fọlá ni, ló ti yẹ yìí sí, kò dẹ̀ mọ̀ pé copycat kò easy. Ó gbọ́kọ́, ó tún fẹ́ ṣe bí Fọlá. Ó mọ̀ pé copycat kò easy, kò easy láti copy. Ìwọ mọ̀ ni kò easy láti copy. Ó bó easy ni, kò easy. Ẹ rí fídíò tí mo gbé síta yẹn ni, ibi tó ti ń sọ fún kí lorúkọ ẹ̀, ibi tó ti ń sọ fún Àríkẹ́ pé kó wá lọ gbé gbaná. Ẹ rí fídíò tí mo gbé síta yẹn, ibẹ̀ ló ti ń sọ fún Àríkẹ́ pé kó wá lọ gbé gbaná. Ẹ ti rí fídíò yẹn yẹn yàn, ibẹ̀ ló ti ń sọ fún Àríkẹ́ pé kó wá lọ gbé gbaná. Ibẹ̀ ló ti ń sọ fún Àríkẹ́. Tọmọ yẹn sọ pé òun ò lè gbé gbaná o. Tọmọ yẹn sọ pé ìgbà tóun rí gbaná yẹn báyìí, ẹ̀rù bà òun gan ni, ẹsẹ̀ òun gbọ̀n, ẹsẹ̀ òun sì ń gbọ̀n dì sí. Kẹ máa imagine, ẹ mọ̀ pé ọmọdé tí ń gbé gbaná tipẹ́tipẹ́, for so many years ló ti ń gbé gbaná. Ẹ ti mọ̀ pé ó ti pẹ́ tí Lizzy ti ń gbé gbaná. Ẹ ti mọ̀ pé ó ti pẹ́ tó ti ń ṣe iṣẹ́ burúkú yẹn. Ẹ ti mọ̀ pé ó ti pẹ́ tó ti ń gbé gbaná yẹn. Olóṣì torí ẹ̀yin sóṣà, ẹ mú tí ṣé máa mú stout, small stout wà. Ẹ̀yin sóṣà o, ẹ̀yin sóṣà tẹ́ gbọmọ. Eléyìí ọláyé bàjẹ́, ó dùn, ó dùn, ó jó, ó dùn, ó jó. Ọlọ́run, mo ò fẹ́ gbé picture Máyọ̀wá kankan sórí péjì mi tẹ́lẹ̀. Léni eléni, mo ò fẹ́ gbé nǹkan kan sórí péjì mi léni. Mi ì fẹ́ gbé nothing sórí péjì mi léni. Mo fẹ́ kẹ́ gbó, kẹ́ gbó, kẹ́ gbó, kẹ́ gbó. Tó bá dọ̀là, má kàn máa jù síta ni, má kàn máa jù síta ni, má kàn máa jù. Mo fẹ́ kẹ́ gbó gan. Ọlọ́run bá gbọ́, mi ì fẹ́ gbé nǹkan kan ẹ̀ sí orí péjì mi léni. Ẹ̀yin olóṣì, kò sẹ́ni tó ń ṣọ́ yín, ẹ̀yin lẹ́ ń ṣọ́ gbogbo àwọn èèyàn káàkiri. Mi ì rí yín, mi ò tiẹ̀ mọ̀ bóyá ẹ wà láyé. Ó ti yé ya yín. Ẹ̀yin lẹ́ ń ṣọ́ gbogbo àwọn èèyàn kiri báyìí pé, ah, kí ló ń ṣe ń bẹ̀ yẹn o? Báwo ló ṣe rí ń bẹ̀ yẹn o? Kíní kan ni o. Ah, ẹ̀yin lẹ́ ń ṣọ́ everybody. Ẹ̀yin lẹ́ ń ṣọ́ àwọn èèyàn bóyá wọ́n jẹun àbí wọ́n jẹun, ṣé wọ́n wọṣọ àbí wọ́n wọṣọ. Ayé ẹ ti bàjẹ́, Lizzy. Ìgbésí ayé ẹ ti rún jégéjégé. Ìgbésí ayé ẹ ti rún jégéjégé pẹ̀lú oyún ke tó gbé síkùn. Ìgbésí ayé ẹ ti rún. O ò ní sinmi mọ́. Ó ti yé ìyá ẹ. O ò ní, kò sí sinmi nínú ìgbésí ayé ẹ. Ayé ẹ padà bàjẹ́ ni. Ayé ẹ padà bàjẹ́. Ṣé kò yé yẹ? Ayé ẹ padà bàjẹ́ ni. Tó yé yín, èmi ni máa padà dó wo àdó yín máa dó.
Èmi ni máa padà rìn yín mọ́lẹ̀ báyìí tí màá tẹ̀ mọ́lẹ̀ tútù. Kò tí yé ya yín. Oh my God. Ó dùn ó jo. Ó ti lè ah olórí burúkú ni Lizzy, ó máa ń pa ṣége irọ́. Ànígbà tó parọ́ yẹn, wọ́n gbọ́ ọmọ ẹ̀ méjèèjì ni wọ́n gbà for real. Kò yé ẹ Lizzy. Ó wí pé ẹlẹ́ ń bẹ̀ yẹn, ẹ̀yin social service. Ṣé bẹ̀ yẹn ẹ wà òkè pẹ̀lú ṣí àbí tẹ́ jókòó sí yẹn? Ṣé ẹ̀ tutù jù? Báwa ṣe máa ń ṣí gbogbo window wálẹ̀ nìyẹn o. Ṣó tutù ò ní mú yín? Bọ̀ heater máa wà on, bọ̀ gbogbo window máa wà ní ṣíṣí. Ẹ jókòó dáadáa o. Ṣé máa mú Malta Guinness? Ṣé máa mú stout? Ẹ kì í ṣe panápaná. Ẹ ń jẹ pọ̀dọ̀pọ̀dọ̀. Olórí burúkú ìyàwó bíríkìlà. Ó pa. Bóyá ó máa ń feel, ó máa ń ṣe tí rí irọ́ tó máa ń pa yẹn, ó máa ń jẹ́ kí inú ẹ̀ dùn. Inú ẹ̀ máa ń dùn lórí irọ́ yẹn. Kò tí ì yé yín sìn. Inú ẹ̀ dẹ̀ máa ń dùn lórí irọ́ yẹn, á dẹ̀ máa parọ́. Ah, no, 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 no. Ayé ẹ̀ ti bàjẹ́ Lizzy. Ọlọ́run ọba ń gbọ́. Ayé ẹ̀ ti bàjẹ́ gan. Wàá dẹ̀ máa parọ́ bá inú á dẹ̀ máa dùn pé irọ́ tó pa yìí o, irọ́ tó gbá sí ni o. Wàá máa pa irọ́ yẹn. Ayé ẹ̀ ti bàjẹ́. Ọlọ́run kò sóhun ẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́. Ìgbésí ayé ẹ̀ ti ń jégéjégé. Mo blame ẹ̀. Ìyá ẹ̀ tó gbé e sínú ìṣẹ́ ni tó lọ lóyún fún oní ìṣẹ́ akúṣẹ̀ màǹtí tó dó ìyá ẹ̀, tó jẹ́ kí ìṣẹ́ tó ba ayé ẹ̀ jẹ́, ó ti yí ọpọlọ ẹ̀. Ìṣẹ́ ti jẹ́ kó rí ẹ yí, àti gbogbo oògùn tó ṣe tó ti dàlí ẹ lórí sọ̀rọ̀. Mi ò lè blame ẹ. Ó máa wà nínú ìṣòro yẹn títí lálẹ́, ó lè bọ́nú ẹ̀. Ṣó ń bọ́nú ẹ̀? Ṣó lọ́kì? Ó lè bọ́nú ẹ̀. I'm telling you, wàláì ó lè bọ́nú ẹ̀. Ayé ẹ ti bàjẹ́, ó kó sì lọ. Rotimi life could have been better if social. I'm telling you, I'm telling you, Deborah. I'm telling you, ọmọ yẹn ò kàwé, ọmọ yẹn ò lọ sí school. Rotimi ò lọ sí school bó ṣe wà yẹn. Tẹ́jú Oṣó lolórí burúkú ẹ̀ ti lọ sọ pé kó máa lọ kọ́ṣẹ́. Olóṣì. A tún máa sọ lórí social media. Tẹ́jú Oṣó ló ti lọ sọ pé kó máa lọ kọ́ṣẹ́. Rótìmí ó kàn bímọ kalẹ̀ ní Amẹ́ríkà ní àrọ́kọ ẹ̀, kò ṣe wedding, kò ṣe kankan. Ó bímọ kalẹ̀ ní ilé Amẹ́ríkà ni. Tó bá ṣe pé mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe pẹ̀lú ọmọ, tó bá mọ àwọn nǹkan tó ń jù fún mi nípa àwọn ọmọ ẹ̀, wàláì mi mo sọ fẹ́ nìyẹn pé mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe níbi tí ọmọ. Mo máa fèsì ìyá ẹ̀ bá you yourself. Torí ẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe lórí àwọn ọmọ mi, torí ẹ̀ ló ṣe ń dà lé inú ìgbésí ayé ẹ̀. Kò yé ìyá ẹ̀. Ọ̀kan ṣoṣo tó bí láyé ẹ̀, gbogbo èpè tó ń ṣe pátápátá, ó kàn ń dà lórí ọmọ ni ẹni. Ìgbésí ayé ẹ̀, ó wá sọmọ di nǹkan tó sọmọ ẹ̀dà nítorí o fẹ́ bá àwọn ènìyàn jà. Number one, gbogbo àwọn tó ń bá jà, kò sí kankan tó bẹ́ ẹ jà lórí ọmọ, kò sí kankan tó fọmọ bẹ́ ẹ jà. Ah, social services ṣe wà òkè ẹ ṣe fẹ́ jẹun ni, ẹ fẹ́ jẹun. Social services, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Lizzy là ń bá sọ̀rọ̀. Tá bá ti ṣe tán, ó ti ẹ oúnjẹ tá a jẹ níta yẹn kò tí ì yọ yín àbí? Ó ní oúnjẹ táwọn jẹ níta yẹn kò tí ì yọ àwọn. Àwọn social services ni wọ́n bá sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń bá tí wọ́n jẹ́, gbogbo wọn pátápátá láyé wọn dájú tiẹ̀ lọ. Oh, èèyàn kan sanwó rẹ̀. Láyé wọn dá ju ti tiẹ̀ lọ. Gbogbo àwọn tó ń bá tí wọ́n jẹ́ pátápátá láyé wọn dájú tiẹ̀ lọ. Ayé ẹ̀ ò ní kò make any sense. Ìwọ gan rojú ayé ẹ̀. Aláyé bàjẹ́ ní èèyàn ibi ní ẹ, èèyàn ìkàsí ní ẹ. Òun ṣe èèyàn, kò yé ìyá ẹ̀. Òun ṣe èèyàn, kò yé ìyá ẹ̀. Òun ṣe èèyàn. Ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe tó ní padà balẹ̀ ayé wọn jẹ́? Ò ní dùnú látàwọ̀ dalẹ̀, kò yé ẹ. Nígbà tó yẹ pé ayé kò rosy fún ẹ, kò yé ìyá ẹ.
Ayé ò rosy ló ṣe wòye pé á jẹ́ kí wọ́n máa bully gbogbo àwọn colleagues mi. Gbogbo wọn pátápátá ló ti kọjá. Gbogbo àwọn colleagues ẹ ló ti jù ẹ lọ. Wọ́n ti fi ẹ́ lẹ̀ sínú lẹ̀ńlẹ̀. Wọ́n cancel ẹ ní gbogbo ayé. Kò sí ohun tó gbé dání tí ayé fẹ́. Kò sí nǹkan tó gbé dání tí ayé fẹ́. Ayé ò fẹ́. Ayé ò fẹ́. Wàá rò pé Anamáyọ̀wá nìkan ló gbé pọ̀nmọ́dé láti Nàìjíríà nínú gbogbo UK yìí. Pọ̀nmọ́ tá a máa ṣe lọ́la, wàá rò pé àìfàmọ̀ tí pọ̀nmọ́ yẹn má tán kó tó di Wednesday gan. Pọ̀nmọ́ tá a ṣe tá a gbélẹ̀ lánàá, àìfàmọ̀ the way tó ṣe order America o, anywhere all over the whole world tó ṣe order. Bí wọ́n tó pé iye tá a tà ní o, mi ò mọ̀ o, ó ti yé yín sí mi mọ̀. Bí wọ́n torí ẹ̀ ní o. Kò sẹ́ni tó fẹ́ ìdùnnú. Ìdùnnú ò sí nínú ìgbésí ayé àfi ìbànújẹ́. Orí gbogbo àwọn tẹ́jọ́ wà papọ̀, oníbànújẹ́ náà níbi títí ẹ náà ni. Ìgbésí ayé ò mú yes yes. Ìgbésí ayé ẹ, ta ló nífẹ̀ẹ́? Nobody. Nobody. Tá a bá gbé fídíò sílẹ̀ báyìí, hardly la máa fi rí ẹni tó máa comment bad comment. Hardly. Gbogbo èèyàn, 100% people tó bá comment bẹ́ẹ̀, they are after your life. Wọ́n fún ìyá ẹ̀ jẹ ní ìwọ lọ́mọ. Wọ́n bá tiẹ̀ jẹ́ ni. Nígbà tá a wà pẹ̀lú ẹ̀ náà, tá a bá gbé fídíò síta, hardly la máa fi rí ẹni tó ń like ẹ bíi mẹ́rin tó comment tó dá mbẹ̀. Hardly la máa fi rí èèyàn mẹ́rin. Gbogbo comment tó kù, àfi bíi pé ayé ẹ ti bàjẹ́, àfi bíi pé o ti wálé ayé kan rí tó ti balé ayé wọn jẹ́ náà. Ogun yẹn ń balé ayé ẹ jẹ́ lọ nẹ. Ó nísinmi, ó lè nísinmi. Mo sọ fún ẹ pé aṣọ kóró ló máa máa wọ̀, aṣọ ìbànújẹ́ títí láéláé, torí o ti ṣe nǹkan tó yẹ kó ṣe láyé ẹ. Kò yé ìyá ẹ. O ti tọwọ́ bọ ṣọ̀lọ̀ tó yẹ kó tọwọ́ bọ. Ó sọ fún ẹ pé èmi àti ẹ lórí social media yìí, oh. Èmi àti ẹ lórí Facebook yìí, ayé ìyá àti àwọn. Ṣé mo sọ fún ẹ bẹ́ẹ̀? Jọ, tó bá ti ṣe ṣó lọ́la, jọ má ṣe ń jí mind ẹ pé àwọn social service, àmì àtàwọn social service, àbí social service, ẹ gbọ́mọ àbẹ́ ẹ gbọ́mọ? Wọ́n láwọn gbọ́mọ. Ẹ gbọ́mọ àbẹ́ ẹ gbọ́mọ? Ṣèbí bíbà lájọ ń gbé pẹ̀lú ọmọ tẹ́ ẹ gbà. Ṣèbí ẹ ń gbélé mi ni. Wọ́n láwọn ń gbélé mi ni. Àwọn social service àjọ ń gbé. Èmi àti wọn jọ ń gbé ni. Olóbùṣán aláyé bàjẹ́. Ó parọ́ títí títí tí àwọ̀ òdodo kankan nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Kò sí evidence. Ṣé kò yé yín? Kò sí evidence. Jọ, case Mohbad tó ń bá wọn ṣe analysis lórí ẹ̀, ìyẹn náà tún jẹ́ case family ẹ̀. Ah, mo wá gbájúmọ́ fún ọ̀rọ̀ family mi lórí social media ni. Ọ̀rọ̀ family mo wá gbájúmọ́ lórí social media. Case Mohbad tó bá wọn dá sí, ó ti bá wọn rí evidence ikú tó pa Mohbad? Ó ti mú evidence tiẹ̀ lọ fún police? Olóbùṣán aláyé bàjẹ́, olè ẹlẹ́nu wíwọ́, ìwọ gangan ní ẹnu ìṣó. Orí bẹ́ẹ̀ nu ẹ ṣe rí ẹ̀rọ ẹnu ẹ̀, ìwọ gangan ló yẹ kán máa pè lẹ́nu ìṣó. Gbogbo orúkọ tó fún gbogbo èèyàn pátápátá, ìwọ gangan ni. Wò gbé sí ayé ẹ̀, wo bíbà. Máa yọ kíní yẹn ò tí bá ti fi síbẹ̀, tí bá ti fi sí mi ní fi sílẹ̀ pátápátá. Wo bíbà, wo bíbà. No need the full one. Wo bíbà. Méjì ni màá fi sí. Jẹ́ kẹ́ rí nǹkan kan. Ibi táyé ẹ bàjẹ́ dé, olórí ibú. Àwa la pè láṣàmì egun, ó ti yé ẹ. Wo lórí burúkú ẹ wípé wọ́n gan ti ju àṣàmì egun báyìí. Ògbésí ayé ẹ, ó ti ṣá málámálá. Ayé ẹ ṣá málámálá débi pé gbìnjìngbìnjìn, gbìndíngbìndín, ó wà lọ́rùn wèrè. Ibi táyé ẹ bàjẹ́ dé, wo bó ṣe ń rá, bí ṣe ló ń rá mọ́lẹ̀. Ò ń rá mọ́lẹ̀ ní bí egbin. Ògbésí ayé ẹ bó ṣe ń rá mọ́lẹ̀. Ìwọ tó kú tẹ́lẹ̀ tó tún wá ń rá mọ́lẹ̀, wo bí ayé ẹ ṣe rí. Ìwọ náà wò ẹni tó ń ta cream, cream seller, ẹ máa wo cream seller, ẹ máa wo ẹsẹ̀ cream seller. Ìwọ náà wo ẹsẹ̀, wo ẹlẹ́sẹ̀ jẹrà.
Ẹsẹ̀ bó ṣe jẹrà. Cream seller nìyẹn o. Ẹ wo ẹsẹ̀ cream seller. Olóṣì aláyé bàjẹ́ orí. Wo bí ayé ẹ ṣe rí, wo bí ìgbésí ayé ẹ ṣe wà. Kúkú kúkú báyìí ó kún ní gbogbo ojú wèrè ni. Ṣé powder tí wọ́n tí o ní lọ́wọ́ yẹn, ṣé skin makeup ẹni? It's not your look. Ó ti yẹ, ó ti kú o. Ayé ẹ ti ṣá málámálá tó jẹ́ pé powder yẹn gan ò jókòó sójú ẹ mọ́. Ó rí powder tó sán mójú. Times four ló lò wá lánàá. Ó wá mú times four. Ó rò bí a pásítọ̀ lè ṣe ni. Powder lè ṣe. Wàá máa ṣe ṣó báyìí, wàá máa gbé fáànù wàá gbé síbẹ̀ ni. Because ohun burúkú tó máa ń jábọ́ lára ẹ, àwọn òórùn burúkú tó ń jáde lára ẹ. Ó lè nísinmi, ó lè nísinmi pẹ̀lú bó ṣe gbọ́kọ tó, ó tún nísinmi. Ṣé kò yẹ? Àwọn tá a sì lé ọkọ gan tó jẹ́ pé boyfriend lásán lásán láṣì ni. Kò yẹ. A nísinmi jù alájà ẹ lọ. Tó bá jẹ́ pé béèyàn ṣe máa lọ lé ọkọ téèyàn ò ní nísinmi nìyẹn. Ah, Ọlọ́run má fún mi ní irú ọkọ olórí burúkú yẹn tí ò ní fún mi nísinmi. Bá ń tarí ẹ̀ jìnnà dí, bá mi tarí ẹ̀ jìnnà, bá ń tarí ẹ̀ jìnnà dànù. Ìgbésí ayé ẹ̀ kò nísinmi. Wọ́n jigbijigbi lọ́rùn wèrè. Bó ṣe rí jọ makeup olórí burúkú. Ta ló lórí burúkú tó ṣe makeup fún ẹ? Ta ló fún ẹ ní set of makeup mi tó pé mo mọ̀ pé wọ́n ló fi ọ̀dà, ó mú ọ̀dà ó fi pa ni, tó pé mo mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. Gbogbo ọ̀hún jọ bá mi wo ọrùn ojú ẹ yẹn tó dàbí òjùjú òjùjú, be careful òjùjú. Ṣé ojú ẹ̀yìn àtọrùn ẹ ṣe jẹ́ gbà kan náà? Wá wo ẹsẹ̀ jámà gbà kò ṣiṣẹ́ mọ́, jámà gbà kò ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin tẹ́ ń ra cream lọ́dọ̀ Lizzy, ẹ má jẹ́ káyé yín bàjẹ́. Ẹ má ra cream lọ́dọ̀ Lizzy mọ́, ayé Lizzy ti bàjẹ́. Ẹ wo ẹsẹ̀, ẹ wo ẹsẹ̀ ẹlẹ́bọra, ẹ wo ẹsẹ̀, ẹ wo ẹsẹ̀, ẹ wo ẹsẹ̀ cream seller, ẹ wo steam jigbijigbi, ẹ rí gbogbo jigbijigbi tó mú wèrè lọ́rùn, ẹ rí gbogbo ojú ẹ̀ bó ṣe ń pọ́n nísìtì. Ó máa da fún Facebook o. Facebook ó ṣètò, ah, ó ṣètò bá wa yọ filter yẹn kúrò ńbẹ̀. Filter yẹn jẹ́ ká rí àríṣẹ́jọ́ àwọn lashes yẹn tó máa ń lọ sókè báyìí, tó máa lọ sókè báyìí gbà tó máa lo filter yẹn jọ. Kí ló dé tí ò máa lọ sókè bẹ́ẹ̀ yẹn mọ́? Ẹ ti mọ̀ pé it's better to buy a dog than take Lati, as I'm telling you. Ọlọ́run bá gbọ́, tí ajá bá ń bẹ ẹ sùn gan, tó bá ń bá ajá sùn gan, wàláì tàlà wà ní fọkànbalẹ̀ ju kó lọ gbé lórí burúkú láti orí ẹja jìngólò jìngólò. Àwáyé má ṣe rere, àwáyé wá pòfo, olè olè ọ̀fọ̀n elébi olórí burúkú. Àríkẹ́, Àríkẹ́ tó sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀, ó má Àríkẹ́ ó sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀, olórí ẹrú, Àríkẹ́ olórí ẹrú. Jẹ́ ń wò bóyá fọ́tò ẹ̀ wà mí. Àríkẹ́ olórí ẹrú ó sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀, ìyẹn ò wálé ayé wá ṣe rere, kò bímọ. Táríkẹ́ bá kú báyìí, ọmọ wo ló máa tẹ̀lé lẹ́yìn? Kò sí. Àríkẹ́ wálé ayé má ṣe rere ni, kò sọ́mọ fáríkẹ́. Àríkẹ́ ò bímọ. Wo bí ìgbésí ayé Àríkẹ́ ṣe rùn. Ó tún wá introduce ẹ̀ sí gbaná, káríkẹ́ máa ta gbaná gbaná, oní kó máa ta gbaná. Ẹ̀yin tèmi, ẹ ní sùúrù, mo fẹ́ wá Àríkẹ́ jáde ni. Jẹ́ wò bí a ti bá fọ́tò ìkan mo fẹ́ lò, mo fẹ́ gbé mi jáde. Àǹtí yìí, ẹ má send voice note mọ́ sẹ́ ẹ má mi like. Ẹ̀yin tẹ́ máa ń comment lórí page mi, kẹ́ máa wá sórí WhatsApp mi, máa bá mi chat. Mo máa ń like customer. Ẹ rí WhatsApp yìí, business ni. Tó bẹ́ẹ̀ máa ṣe ń flag yìí, máa ṣe ń ní máa ṣe ń block yín. Mi like interaction wa. Ẹ jẹ́ ká wà lórí Facebook. Mi like máa bá yàn, mi ò fẹ́ gbogbo bullshit yẹn mọ́. Ẹ jẹ́ kó wà lórí Facebook. Lọ sí inú inbox mi, màá dé ẹ lóhùn bẹ́ẹ̀. Jẹ́ kó wà lórí Facebook. Mi like, mi fẹ́ interact pẹ̀lú èèyàn mọ́, mi fẹ́. I pick somebody that I want to talk to. Don't move closer to me. Mi ò like ẹ mọ́. I really don't like it. Ó ti yẹ yín sìn. Mi ò like ẹ mọ́. My WhatsApp, come to my WhatsApp.
Buy what I'm selling. Do you understand? Buy, ah, I'm gonna send the video, voice note síta gan lọ́la o, because mi ráyè mi àǹtí, ẹ má send the voice note mo, ẹ ṣọ́ra yín. Ó sì pọ̀ tí mo ti gbé síta. Ṣé kò yẹ yín sí? Àwẹ̀ ti tán, but ẹ ṣe máa send one one per day yín lọ for now, because business wà tí mo ṣe o. Àti yẹ yín sí, ẹ ṣe máa send one voice note per day. Mẹ́fà wà lókè per day o ti tó ti yẹ yín sí. Ó likely ká gba one of the students kan. Ó ti yẹ yín sí. Ó likely ó fẹ́ lọ fún holiday. Ó likely ká gba student kan, ká gba kan ní week. Ó ti yé yín. So láàkì ká gbé èèyàn kan ká fi rọ́pò ẹ̀. Ó dùn, ó ka lára. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Àríkẹ́ o, ẹ máa gbọ́ Àríkẹ́.
24 days.
24 days.
2 days.
Ẹ máa gbọ́ o.
I mean, for holiday, I will go. I don't even go. Abi. But fún ẹ lọ gbọ́jà.
Ṣe gbọ́? Wọ́n ní kó wá lọ gbé ọjà. Ó ní tó bá jẹ́ holiday ni òun máa lọ bọ̀, kó wá lọ gbé ọjà. Ẹ máa gbọ́.
I will go. I don't even go. Abi. But fún ẹ lọ gbọ́jà.
No.
A ní kí mo dẹ̀ ṣe báyìí, ẹsẹ̀ mi dẹ̀ ṣe báyìí. Mo kọ́kọ́ kò ṣe for
Ibi 2 days yẹn, 2 days ibi tí mo lò 15 days.
Ṣe gbọ́? Ó lóun ìkejì ẹ sọ pé òun lo 15 days. Lizzy sọ pé òun lo 20. Ẹ máa gbọ́.
24 days.
24 days.
2
Lizzy sọ pé òun lo 24 days. Ẹ máa gbọ́.
Days kọ́ mo lò.
2 days ló ti faint, Àríkẹ́.
Ẹ mo padà jí náà, ẹ mo padà jí.
Nígbà tó ọmọ yẹn rí ọjà, ó rí ọjà sójúbà, ó bá faint. Ọjà ṣe pé kò ń ṣaṣọ lólórí burúkú ìta, ṣùgbọ́n àṣírí ẹ̀ ṣe máa tú. Tó máa kó àǹpọ̀pù lé lówó báyìí, tó máa gbé gbogbo nǹkan tó ń jí àti gbaná tó ń tà, tá ń kó síta báyìí, wọ́n á kó síta fún wa ni. Ìgbésí alẹ́ ò tí rí nǹkan kan wàláì, màá bẹ́ẹ̀ tún iṣu ẹ̀ dé sàlẹ̀ kòkò. I'm telling you.
Mo ṣàpadà jí, mo ti padà gbẹ̀rú again. Mo ṣàpadà káyọ̀ méjì mọ́ sí lè dá mi lẹ́bi. Mo padà jí.
Kẹrí ṣẹgbọ́, ó tún padà gbé gbaná yẹn náà ni.
Padà sí school mi balẹ̀.
Ó tún padà gbé gbaná, òun sì padà gbé.
Mo ṣàpadà jí, mo ti padà gbẹ̀rú again. Mo ṣàpadà káyọ̀ méjì mọ́ sí lè dá mi lẹ́bi. Mo padà jí. Ah, èmi kọ́ Ọlọ́run bá yín wọ́n bá yín dá sí.
Máa padà sí school mi balẹ̀, máa kọ́ make up mi. Tailor mi, máa kọ́ papọ̀ ìgbẹ́gbẹ́gbẹ́. Lọ́nà bá ṣe sọ pé ó ti tó ẹ̀fẹ́ ìbá wa kọ́ estate fún màá mi.
Kí o gbogbo gẹ̀gẹ̀gẹ̀ tó pa pápá.
Aláyé bàjẹ́, aláyé ń very jealous bastard. Ó rí gbogbo àwọn Nollywood, gbogbo àwọn Nollywood pátápátá tó ń invite sí ọ̀dọ̀ Wàsíù, bó lọ́ ti wíwí ẹ pẹ̀lú gbogbo ìjà tó gbè fún Wàsíù lórí social media, pẹ̀lú gbogbo ìjà tó gbè fún Wàsíù, ó gbé jẹ́ ẹ pa lórí Facebook yìí, kò fún ẹ, kò máa fún ẹ live, kò fìwé pè ẹ pé kò wá, kò tiẹ̀ wọnú inbox ẹ pé kò come. He did not even know you. Pé àwọn èèyàn tó máa stay ní ayé òun, àwọn èèyàn tó máa stay ní ayé òun, òun ni Lizzy. Ọlọ́run ò ní jẹ́ kóun pe Lizzy sí party. Ibi tó cancel gbèsè ayé ẹ̀ dé, Wàsíù tó yẹ pé o máa ń bá àwọn èèyàn jà, tó máa máa gbèjà ẹ̀ lórí social media, kó máa pè é sí party. Kò mọ̀ yẹ́ ẹ rí. Ó pe àwọn Fathia, àwọn èèyàn tó ga nínú ayé ló pè. Ó pe gbogbo àwọn Nollywood, ṣùgbọ́n ìwọ kò pè wọ́n. Ó cancel ayé ẹ̀, wọ́n cancel ẹ̀ nínú ọ̀dọ̀ Wàsíù náà, wọ́n tún cancel ẹ̀, wọ́n cancel ayé ẹ̀. Olófo, ẹni tí nǹkan kan kò sí kankan lọ́wọ́ wèrè mọ́. Ah ah, ó lọ́kànjúà, ó máa ń gbọ́kọ lọ́kọ, ó máa ń parọ́, ó máa ń jalè, ó máa ń jealous, ó máa ń wà envious àwọn èèyàn. Ìṣerere àwọn èèyàn máa ń bí nínú. Gbogbo ẹ̀ ló kún nínú ìgbésí ayé wèrè. Ó dùn gan, ó dùn, party yẹn dùn. Ìṣerere àwọn èèyàn, bó ṣe ń rí movie Làbákẹ́ Olódò lè yẹn pé ah, movie yìí billion ló máa wọ̀, billion ló máa wọ̀, movie yìí máa lọ sí billion. Olórí burúkú, olòṣì, olókùsà, olókùtà lórí. Kò sẹ́ni tó dọ́dún ẹ̀ tó lòkùtà nínú ayé ẹ̀. Kò sẹ́ni tó dọ́dún ẹ̀ tó lòkùtà. Òkúta ni.
Jọ movie ẹ̀ tó ṣe, ó ti wọ 1 million, kó lè wọ 1 million tó.